Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalamu ala rasulina Muhammadin. Gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹ béèrè nípa ẹni tí a máa ń lò sí arọmọléegun, rógunrógun, ara ríro. Ẹni tí a ń lò sí kinní yìí, àkọ́kọ́ ni pé inú àwọn nǹkan tí máa ń fa kinní yìí, òun náà ni tó bá wà nú ẹ̀jẹ̀, ó lè wà nú ẹ̀jẹ̀ bàbá, ó sì lè wà nú tìyá. Kódà ó lè má jẹ́ nú ẹ̀jẹ̀ ìyá àti bàbá ló wà, kó jẹ́ pé ó wà nú ẹ̀jẹ̀ bàbá bàbá àbí bàbá ńlá àwọn kan àbí ìyá ńlá àwọn kan tí ò sì ṣe nìkan títí ó lè wá déré ọmọ àrọ́mọdọ́mọ kó wá ṣẹlẹ̀ sí. Nítorí pé àìsàn kan tí ó ṣe kíní ni. Bó ṣe jẹ́ nìyẹn. Tí ó bá ti wá ń ṣe èèyàn, kí ni nǹkan tí èèyàn lè lò sí? Inú àwọn nǹkan tá a lè lò sí, òun náà ni pé à ń pe kinní kan ní ẹ̀gbẹ̀sì, egbò ẹ̀gbẹ̀sì. Á wá egbò ẹ̀gbẹ̀sì tá a sọ yìí, tá a bá dọ̀dọ̀ àwọn tí ń ta ewé, tó ń ta ewé ọmọ, àwọn tí ń ta ewé, á ríra lọ́dọ̀ wọn. Egbò ẹ̀gbẹ̀sì láwàá àti èèpo kàsídrà, kàsídrà àti mọ kàsídrà, èèpo ọ̀gánhó, ìyẹn ni a fi kún egbò ẹ̀gbẹ̀sì yẹn. A tó wá wá egbò kàsíà, ewé kàsíà tí wọ́n ní fleur jaune, wọ́n ní òdòdó jaune lórí báyìí. A ti wá egbò tiẹ̀ náà. Gbogbo àwọn nǹkan tí mo sọ yìí, òun lèèyàn fẹ́ wá. Yóò àti èpo mọ́ngà, èpo igi mọ́ngà, yóò pa gbogbo ẹ̀ pọ̀, yóò sè é, yóò sè é, òǹtọ̀hún yóò mọ̀ mu. Pẹ̀lú àánú Ọlọ́run, máa ń gbọ́ rúgunrúgun. Kì í ṣe ní tá a máa ń lò tá a sọ pé mo lò lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin, mo fi lẹ̀ o. Ihun tí yẹn lè mú bí oṣù kan tí ó fi mọ̀ lò ní. Tó bá ṣá, yóò sè míì. Tó bá ṣá, yóò sè míì tí ó fi mọ̀ lò bẹ́ẹ̀. Tó bá fẹ́ máa lò èyí tí mo sọ yẹn, yóò mọ̀ mu ìlàjì cup láàárọ̀, ìlàjì cup lọ́sàn-án, ìlàjì cup lálẹ́. Tó bá ti mu ìlàjì cup ní 6 heures, láago 6, tó bá di nǹkan bíi 14 heures, òun ni ó tún lo ìlàjì cup míì. Ó ti yé nísìn. Lẹ́yìn 14 yẹn nísìn, kó tó wá, ó bá tó wá lọ di bíi bóyá 20 heures àbí 22 heures, yóò tún lo ìlàjì cup ńgbà yẹn náà, yóò fi lọ sùn. Ó ti yé nísìn. Ọ̀kan nìyẹn nínú àwọn nǹkan tá a máa ń lò tó jẹ́ mímu. Èkejì nínú nǹkan tí èèyàn máa ń lò, á wá èèpo kàsídrà tí mo sọ tẹ́lẹ̀. Ọ̀gánhó náà máa ń pè ní Yorùbá, ọ̀gánhó. Èèpo ẹ̀ la fẹ́ wá, àti àlùbọ́sà eléwé, àti ẹ̀rùn àwọ̀nká, ẹ̀rùn tí kò tíì lamọ, ẹ̀rùn tí mọ́ wà ní dídì tí ọmọ ẹ̀ ò tíì jáde, ẹ̀rùn àwọ̀nká náà máa ń pè. Àti abèrè. Gbogbo àwọn nǹkan tí mo sọ yìí lèèyàn ó wá lọ̀, yóò kúná, yóò pò mọ́ ọṣẹ dúdú. Òǹtọ̀hún ó mọ̀ fi kura. Lẹ́yìn 3 heures, kíní, lẹ́yìn 3 heures, lẹ́yìn wákàtí 3 tó bá fi kura yẹn, yóò ṣẹ̀ṣẹ̀ wá lọ wẹ̀. Tó bá fẹ́ wá wẹ̀, omi tí ó fi wẹ̀ kó jẹ́ omi tí ó lọ́ wọ́ọ́rọ́. Ó ti yé nísìn. Èèyàn kọ́kọ́ fi ọṣẹ yẹn tí mo sọ yẹn, yóò kọ́kọ́ fi ku ara náà. Kò bá wáyé pé ọṣẹ náà bá le púpọ̀, ó lè wá omi kan, kó bu omi díẹ̀ kan, kó ṣọṣẹ náà sínú ẹ̀, kó wá wà bíi kó ki inú omi náà báyìí, kéèyàn wá fi ku ara láti orí títí kan gbogbo ẹsẹ̀, kó fi kù ú. Tó bá fi wá kù ú tán, tí ó bá fẹ́ wá lọ wẹ̀, kó wá jẹ́ pé omi tó gbóná, tó lọ́ wọ́ọ́rọ́, ìyẹn ni kó fi wẹ̀. Tó bá wẹ̀ tán, ihun tí ó fi kura, òun la wá sọ yìí. À ń pe ewé kan ní ewé ẹ̀ṣọ́kòtù. Ewé ẹ̀ṣọ́kòtù. Tá a bá fẹ́ tú ńlẹ̀ báyìí, ó máa fẹ́ jọ ewé kíní, ewé óyọ́, ewé ewédú, ewé ọbẹ̀ ẹ̀yọ̀, ó máa ń jọ lọ́ọ̀kan báyìí. Kì í ṣe ewé ọbẹ̀ ẹ̀yọ̀ ni o. Ewé ẹ̀ṣọ́kòtù la máa ń pè. Tí a bá fà báyìí, kì í rọrùn láti tú ńlẹ̀. Bẹ́ẹ̀ ni. Kódà gan tí a bá fà, ó bá ṣì í fà, ó lè bẹ́sẹ̀ ní ọwọ́ pàpà. Tí ó bá, donc ewé kan tí máa ń tẹ́ mọ́lẹ̀ púpọ̀ ni, tí kì í fẹ́ tètè hó láti ilẹ̀. Ewé yẹn ni ó tó wá. Á wá lọ̀, yóò kúná. Á lọ káfúrà pẹlẹbẹ, yóò kúná. Á lọ káfúrà rogodo, yóò kúná. Á po gbogbo ẹ̀ pọ̀, á pò mọ́ òrí. Tẹ́ni yẹn bá ti wẹ̀ tán pẹ̀lú omi tó gbóná yẹn, omi tó lọ́ wọ́ọ́rọ́ yẹn, ó bá fi wẹ̀ tán, òrí yẹn ni ó fi kura, yóò fi pa ara látòkè délẹ̀.
Ó ti yé nísìn. Lẹ́yìn eléyìí, inú nǹkan tíyàn tó lè lò, òun náà ni pé kéèyàn lọ wá ewé ẹ̀gbẹ̀sì, egbò ẹ̀gbẹ̀sì àti èèpo kàsídrà tí mo sọ tẹ́lẹ̀ náà, ìyẹn ó wà, àti ẹ̀ẹ̀rùn àwọ̀nká, ẹ̀ẹ̀rùn tí ò tí ì lamọ ní jẹ́ ẹ̀ẹ̀rùn àwọ̀nká, àti ìyèré òyìnbó tá à ń pè ní kọ̀rọ̀nfùl ní Lárúbáwá, ìyèré òyìnbó náà wọ́n ń pè. Donc ẹ̀yẹn nìyẹn wà. Téèyàn bá yóò kó gbogbo ẹ̀ sínú kàsírọ́ọ̀lù kan, tó bá ti ṣe dáadáa, tó bá mọ́, yóò kó sí kàsírọ́ọ̀lù, yóò bomi sí, yóò sè. Tó bá ti ṣe bíi 30 minutes, ó ti jiná. Òun tàn yóò mọ bu, yóò mọ mu kọ́ọ̀pù kan láàárọ̀, kọ́ọ̀pù kan lọ́sàn-án, kọ́ọ̀pù kan lálẹ́. Bí ó ṣe máa lo eléyẹn nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, tíyẹn bá lo gbogbo ohun tí mo wí yìí, kódà gan tí eléwé yìí, ìyẹn lè máa ṣe síra wọn. Tí ọ̀kan bá tán, yóò ṣe míì, oríṣi míì ni ó ṣe. Tíyẹn bá tán, yóò tún ṣe é sí míì, ó lè mọ lò bẹ́ẹ̀ yẹn náà. A máa ń ṣe bẹ́ẹ̀ náà ńgbà míì, tọ́lọ́run sì tún mọ́, Ọlọ́run máa ń fàṣẹ sí púpọ̀, títí máa ń jẹ́ kí rúgurúgu tí ń ṣe yẹn kí ó sàn. Kí Ọlọ́run kí ó lò ní sábàbí tí ó jẹ́ ìwòsàn fún gbogbo àwa tí bá ti ń ṣe. Wallahu a'lam.
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.